Ẹ kú déédé àkókò yìí o, ẹ̀yin rà wá nù lé. Àtúntì dé bá a ṣe ń dé, àti bọ̀ bá a ṣe ń bọ̀, àwa la mú gbòòrò dùn. Àtúntì dé Lutas Films and Record International, àgbàṣà ní gbogbo àgbáyé káàfàtà. Àtúntì délé ní o, ìlú ọba ní Kòró la wà lọ́jọ́ tèní níbi eré lébe lébe àwòdá ara lérò ojú bí igi gbakọ kò ìjọba lẹ̀ ń pàtẹ́wọ́ ojú tán balẹ̀ létí wọ lórí wọ. Eégún tí ń jó ti lébe ọ̀kan ni èyí tó mọ̀ràn bíi lábò ó sí. Ìlú ọba ní Kòró la wà tá a ti ń ṣeré awo. Kó tó di pé lébe máa gbòde nírọ̀lẹ́, ajẹran ajẹran kìkìkà òun lẹ̀ ń wò yìí o. Jagun ọ̀jẹ̀ tìlú ọba ní Kòró, àwọn ìyàwó lé wọ́n ti tẹ́ aṣọ lẹ̀ fún ajẹran yìí. Ẹran o, ṣe rántí ajẹran yìí nígbà ìbọdò oko tégún bọdò oko ń jọ́ sí? Ẹ rí àrà tó dá, ẹ tún rí àrà lénìí. Ajẹran ló ti wúre fáwọn ìyàwó ilé àti àwọn ọmọ ilé báyìí lẹ́yìn tó wúre tán tún kán sílùú. Ẹran o, bọ́n ṣe ń fìlù dákọ fún ló ń bẹ́ sí bíbẹ́ sọ̀hún, orí mọ́tò ló wà yìí. Ṣé ń gbọ́? Mo rẹ́ran lénìí o, mo rẹ́ran o, ee, mo rẹ́ran o. Ṣe ríbi tí ẹran tún ń gùn orí táǹkì omi ó gùn lọ sókè. Ó ti bẹ́ bọ́lẹ̀. Ẹran o. Bí òkè bí òkè ló ń ṣe ajẹran lénìí. Ó bá gorí táǹkì omi, agorí mọ́tò, orí tábìlì ló tún wà yìí.
Ṣé o kò sọ ọmọ yà bá wa ṣe?
Bàbá àgbàlagbà yìí ló dárin fún Ajẹran. Lẹ́yìn tó kọrin yìí, Ajẹran wúre fún wọn. Àwọn náà ń ṣe àṣẹ. Ajẹran ló ń forí balẹ̀ fún àwọn àgbàlagbà ń kalẹ̀ yìí. Bọ́yẹ máa ń ṣe nìyẹn, ọmọ eléégún. Ajẹran ló ti ń ṣirò yìí. Báàgì pure water ló gbé, ó jù sókè, ó lẹ́yìn ọmọ eriwo yá ẹ̀hán. Àyà ìní tí Ajẹran máa gbòde báyìí, à gbogbo ọlọ́jà hàn ní sí ṣọ́ọ̀bù. Ẹni bá sí ṣọ́ọ̀bù, ọjà ẹ̀ sàárà ni. Torí tí Ajẹran bá ṣe àṣegbé ni. Ẹni bá ṣe ń rọ̀, tó ń gẹ̀, tó ń pa. Láì jẹ́ bẹ́ẹ̀, eléérú á sungi o. Òdìbò lọ yá mi lórí ló ń dorí ẹ̀ yìí. Ẹni tó dúró tí ò bá mọ̀ dúró, ẹ̀rùn á gbé fún ni.
Ara àwọn ojú òrì ni Ajẹran ti kọsẹ̀ yìí.
Ìwọ ẹrù igi ẹpẹ wájú kókókó.
Ojúṣàngó ibẹ̀ ni Ajẹran dé tó ti ń kọsẹ̀ yìí. Gbalaja ló dùbúlẹ̀ sílẹ̀. Ara ni iṣẹ́ tún rí. Ajẹran lẹ̀ ń wò nílẹ̀ tó ń yílẹ̀ yìí. Àrà là ń fi irú eléyìí dá. Oko ẹgbẹ́ wa ò ju tiwa lọ. Ṣé gbọ́, wọn ní kò lè ṣá, ó lóun lè ṣá, ṣé rí bóyá ń ṣá. Ìgbàlẹ̀ ti ìlú ọba ní Kòró pẹ̀lú Ajẹrẹ ló ti jáde yìí. Bó ṣe ń wọlé ló ń jáde, ló ń lọ ló ń bọ̀. Bẹ́ẹ̀ lóníkálukú ń sá fún un. Ṣé rí ohun tó wà lọ́wọ́ ẹ̀? Ajẹran ò ṣeré rárá. Ó ń ṣirò ni. Ní mi bá ń ṣeré o. Ẹni tó bá dúró tí ò bá mọ̀ dúró, àwòrán Ajẹran lẹ̀ ń wò yìí. Ṣẹ́ni tó bá ké ṣáàgì, téèyàn bá dúró kò ní ṣá. Aṣọ míì ni ẹ̀rí tájẹran tún gbé yìí. Ṣé mo sọ fún yín pé Ajẹran yìí, Ajẹran tó ń dára gidigidi ni. Àrà náà ni gbogbo ohun tí Ajẹran bá ṣe, àrà ló fi dá. Aṣọ míì tuntun nẹ́nẹ́nẹ́nẹ́ Ajẹran tún gbé jáde. Ẹ̀rí pé lè yàtọ̀ sí tẹ̀kan. Lẹ́yìn tí Ajẹran gbàṣọ míì, wọ́n tún ti tẹ́ aṣọ lẹ̀ fún. Ajẹran ló ti jókòó yìí. Ajẹran ti ń wúre fún àwọn ìyàwó àti àwọn ọmọlé. Ẹ já gbọ́ bí ìwúre ṣe lọ.
Ààrẹ o, ẹ nínú gbàdé ẹ̀wọ̀n. Ẹ ò dábìí ẹ̀wọ̀n túbọ̀ nígbà káyé mọ́lẹ̀. Wọ́n Bá tó kù kọ́dún ìparí. Mo bá tó kù kọ́dún ìparí. Bàbá bàbá bàláwà yìí. Ní wá báyìí. Ní àlàáfíà báyìí. Ní ọmọ báyìí. Àìkú baálé ọ̀rọ̀. Ẹjọ́ ọ̀bẹ ò ní báyìí. Àìsùn ò ní báyìí. Ẹ ní ṣọ́kù. Táyọ̀ fún ìdáná ní bèrè lọ́wọ́ yín. Ẹ ní lùgbàdì ẹ̀wọ̀n. Tẹ́gùn bá lóṣù aṣọ ẹ̀ ṣẹ́kù ni. Ẹ ṣẹ́kù sówó. Ẹ ṣẹ́kù sọmọ. Ẹ ò ní sílé ṣe bí palẹ̀. Ní ṣe bí palọ̀. Kàfílà o. Kàfílà kò. Àṣẹ ẹ̀kọ́ àṣeyẹ. Ẹ̀kọ́ ọdún. Ọdọọdún là bá gbọ́. Ọdọọdún là bá ọmọbìnrin yà jẹ. A máa bá lọ́dọọdún.
Ó yẹ kó lọ gbódó wá kó wá gbómi síbẹ̀ fún ẹ.
A máa lọ ní wàá máa bọ̀ rẹ̀.
Wọ́n gún omi.
Dákẹ́jẹ́ báwo ló máa ṣe mọ́?
Ìyàwó ajẹran tó lọ sá sẹ́yìn.
Ó ní mo lórí ọmọ. Kàfílà o. Wọ́n gbọ́dọ̀ nínú gbàdé ẹ̀wọ̀n. Àwọn bá mi báyìí. Ẹ máa lọ rí wàá máa bọ̀.
Àjẹran ló ti ṣàdúrà tó wúre fún àwọn ìyàwó àti àwọn ọmọlé lóníranran yìí. Lẹ́yìn náà ó tún ti kán sílùú o. Fáǹfààní gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níléeṣẹ́ wa Lutas Films and Record International, àgbàṣà ní gbogbo àgbáyé káàfàtà. Ẹ máa bá a subscribe sórí channel wa Lutas TVC kẹ́ máa ríran wò àwọn eré ìbílẹ̀ lóníranran. Kò sí ìlú tẹ́ ẹ̀ ní bá pàdé ńbẹ̀, ẹ ṣáà ti click ẹ̀, ẹ máa bá wa share ẹ̀, kẹ́ máa like ẹ̀. Àjẹrán ń ṣeré lọ́wọ́ o. Ẹ̀rí bọ́n ṣe ń fìlù dákọ̀ fún Ajẹran, bẹ́ẹ̀ lòun náà ń ṣírò. Kútúpà kútúpà tó ló tóbi gbàkúgbàkú, eléyìí lè jà o. Orí fẹ́ǹsì ni Ajẹran tún wà yìí. Ṣẹ́rípá jẹran eléyìí ó dára gidigidi.
Lẹ́yìn tí ajẹran dára lóníranran, ó ti lọ wọlé báyìí.